Salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Amin. Yeah. Quick one. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, àkójúmọ́ àti ní a ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé àti láyé. Kí wa ní kíkí ọlá kíkí ọlá yìí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Ẹ bá wa share program yìí. Program náà ò ní pẹ́. À ń lọ bí iṣẹ́ ni. Bá a ṣe wá ń lọ bí iṣẹ́ ni mo rí nǹkan kan tí wọ́n send sí mi nísinsìnyí. Àfa oníkùránì, àfa náà jáde, ó ṣe program ń sìn. Mo wá rí àwọn èèyàn kan tí wọ́n comment ń bẹ̀. Àwọn tó dẹ̀ ń comment ń bẹ̀ yẹn, mo mọ̀ wọ́n. Kódà mo mọ̀ wọ́n dáadáa. Ṣùgbọ́n Ọlọ́run kó ṣàánú wa. Ẹni ibi ló pọ̀ jù nínú àwọn èèyàn àtònílára. Ẹni ibi àtònílára. Àwọn ẹ̀dá kan wà nínú ayé, kò sí ní tó lè ṣe láyé yìí, o ò lè ṣe dáadáa lójú wọn. Bó ṣe dáadáa, kàkà kí wọ́n fi dáadáa san dáadáa fún ẹ, wọ́n á dẹ̀ tún mọ sọ̀rọ̀ tí ò dá nípa ẹ̀. Ìgbà táwa ti dictate, tá a ti mọ̀ pé báwọn èèyàn ṣe rí nù, alimutalawinu làwọn èèyàn, alimunafiku wàlmutalawin, aláwọ̀ méjì, ẹlẹ́nu méjì òun láyé. Wọ́n á rí ẹ, wọ́n á sọ yìí tó dáa, bó o bá sí ń bẹ̀, wọ́n á sọ nǹkan mi lẹ́yìn rẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi ṣíà program yìí dáadáa. Àfọ Oníkùránì part 2. Tí mo bá tó bá ṣe díẹ̀, mo lè má ráyè ṣe program yẹn, mo lè má ráyè sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Àmọ́ tí n bá sáré sọ báyìí, ó dà pé Àfọ Oníkùránì náà, òun náà ó ṣe parí program ẹ̀ ń sìn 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 ni. Bó ṣe wá parí ẹ̀ náà ni wọ́n send kíní yẹn sí mi. Wọ́n wá send comment, wọ́n mú comment àwọn èèyàn kan, wọ́n mọ̀ jẹ́, wọ́n wá send ẹ̀ sí mi láwọn tí mo mọ̀, táwọn náà dẹ̀ mọ̀ mí. Ṣùgbọ́n problem tí ó nìyẹn o, wàlọ́ọ̀hì, problem tí yín nìyẹn, torí pé gbogbo ohun téèyàn bá ń ṣe láyé, kéèyàn máa ṣe nítorí tọlọ́hun. Má ṣoore torí káyé lè yẹn ẹ́, torí ìwà àwọn èèyàn náà ni pé wọ́n yìí fi dáadáa san dáadáa. Mo fẹ́ kẹ́ bá mi share program yìí, kò ní ju 1 minute, 5 minutes, 10 minutes lọ, àbí kó má tó bẹ́ẹ̀ gan, inshallah. Nígbà tí àáfàá Oníkùránì tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lánàá lórí ọ̀rọ̀, ó ṣe ọ̀rọ̀ owó, kò sọ̀rọ̀ owó, ó sọ̀rọ̀ Saheed Shittu, kò sọ̀rọ̀ Saheed Shittu. Allahu akbar kabira.
Bí àyà Kùránì tí mo sọ lánàá, bisimilahi rahman rahim, innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Ọ̀rọ̀ owó tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tẹ̀ ń pariwo yìí, tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọdún 2 sẹ́yìn ni o, 2 years some months. Wàláhì, táyé ẹnìkan kò rí kankan rò tí kálukú ti ń bá tiẹ̀ lọ. Torí pé àfọ oníkúránì sọ̀rọ̀ yẹn, ó sọ wípé ẹni tó ń pè lọ́tagun ò tú àṣírí òun. Inú mi dẹ̀ dùn, ó clarify ẹ̀ dáadáa pé Alhaji Sheikh Alfulany òkè sọ́tà òun. Èmi ẹ̀ sọ̀tà anybody, ìwọ ló mú mi lọ́tà. Olórí ibú èdè fẹ́ràn olórí ire, olórí ibú kìí fẹ́ràn olórí ire. Bọ́ọ̀ ń bínú èmi ò mọ̀, bọ́ọ̀ bínú èmi ò mọ̀, pírọ́blẹ̀mù tiẹ̀ nìyẹn. Tọ́ba tó ní mi ò bá ti bínú sí mi, tá lẹ́yìn tá ní wọ́ tí wàá sọ pé o fẹ́ bínú sẹ̀dá. Ẹ̀yin ìyẹn ìmọ̀ pé tọ́ba tó níyẹn ò bá ti fìyàn lẹ̀, báàrin èèyàn àtọ́lọ́hun ò bá ti dàrú, gbogbo èyí tó kù wallahi rí lásán ni. Nígbà tí àáfàá pè mí níbi ọdún 2 sẹ́yìn, ó kọjá oṣù bíi mélòó kan, tó lóun wà nínú ìrànlọ́wọ́ inú àdánwò kan, tí mo dẹ̀ rí pé kinní yìí ó lè kan gbogbo wa, kò sẹ́ni tí ò má lè kàn, tí mo dẹ̀ ṣe bọ́ọ̀lù ń ṣe fún mi lágbára, tí bùkátà yẹn dẹ̀ bíyá. Mo wá rí comment rẹ o, mo rí comment ẹ o, ẹ̀yin tẹ́ ń comment o, ẹ gbọ́ comment ẹ̀yin èèyàn. Ẹnìkan wá kọ síbẹ̀, ẹni tí mo mọ̀ náà ni o, bẹ́ẹ̀ ṣé Alfulany ò wá ní ₦200,000 lọ́wọ́ ni tó fi wá gba 200,000 lọ́wọ́ Saheed Shittu? Dájúdájú Alfulany fi àfọ́níkùránì play game ni. Sórí bó lórí burúkú ni ẹ. Sórí bó lórí burúkú ni ẹ. Sórí bó lórí burúkú ayé àtọ̀run ò ní ẹ. Kò sẹ́ni tí ọ̀dà owó kì í dá. Tí n bá fẹ́ fi àfọ oníkùránì play game látọdún 2, láti 2 years, látọdún 2 kọjá, ṣáà ní ti sọ, ṣèmi ní ti sọ jáde? Ṣẹ́ni tí ẹ rò pé tẹ̀yìn pè lọ́ta yín yìí tó tọ́lọ̀ ń lò láti bu àfọ oníkùránì láṣìírí yìí, ṣé kò ní ti sọ jáde? Ẹni tẹ́yìn pè lọ́ta yín yìí, ṣé kò ní ti sọ jáde? Ó ní wà á tiẹ̀ tí ò tẹ́ gbogbo wa lọ́rùn tó ń wù, àmọ́ bí kó tó àṣírí ọmọlàkejì ẹ̀ tó bò láṣìírí owó kọ́. Wáyé ṣé bó sà ń ṣe program láti 2.5 years? Ṣé bó sà ń ṣe program ẹ̀ tó dẹ̀ ń ṣe gbàgbó sí ẹ̀ tó ń ṣe lọ́nà tọ́lọ́run rán tí ń ṣe? Wáyé tí yóò come out kó jáde kó sọ mọ́nú ọ̀rọ̀? Adánipọ̀ lẹ́yìn èèyàn tí àṣírí àáfàá yẹn bá tú, tí wọ́n fi àfọ oníkùránì tọ́fọ̀ tá ẹ̀sẹ̀ sí lórí mídíà, tán post fọ́tò ẹ̀, ẹ̀yìn yìí náà lẹ́ẹ̀máa pariwo, lẹ́ẹ̀máa sọ̀rọ̀. Ẹ kú gbọ́ tó sọ fúnra rẹ̀, ó láìmọye àwọn èèyàn lòún pè nígbà yẹn tóun ò dẹ̀rẹ́ nìkankan.
Àwọn tí wọ́n dìde fún ó sọ wọ́n. Ṣé màá máa tan torch light wọlé èèyàn ni tí màá fi mọ̀ pé ẹni tó nídìí owó àbẹ ẹni tí ò nídìí owó? Ńgbà tó nídìí owó tó pè mí, mo sọ fún ẹ lánàá, tí ẹ bá ṣe pé ìyá olórí burúkú ẹ̀dá, ṣé ọ̀rọ̀ owó nìkan ló da èmi àtàfọ́ oníkùránì pọ̀ láti ràn án lọ́wọ́? Ọ̀rọ̀ tó gbé àfọ́ oníkùránì dé zone 2, mo ti dìde rí síbẹ̀ tó pé mi ni mo yanjú ẹ̀. Àmọ́ mi ò blame yín, ẹ̀mí ìkórira, ẹ̀mí hatred tẹ́ ẹ ní sọmọlàkejì yín láì ṣẹ̀yìn, láì ròyìn. Mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Látàyè káláyé tó dáyé lọ́lọ́run tí máa gbọ́wọ́ ẹnìkan gajẹ́ nìkan lọ. Káláyé tó dáyé. Ṣé ẹ rí mi, ṣé ẹ rí mi kémi, ẹ rí mi kí n bọ́ síta kí n máa bú àwọn èèyàn? Àbẹ́ rí mi kí n bọ́ síta kí n máa fi péèjì mi máa fi bú àwọn èèyàn, àbí máa fi péèjì mi máa fi blog àwọn èèyàn? Rárá o, péèjì tèmi ò sí fún yẹn o. Bọ́rọ̀ tá ń sọ yìí gan ò bá kàn mí, mi ò kúkú ní jáde wá sọ. Ọlá pọ́nrán tó ń sọ yìí ó kàn mí, wọ́n dá akọ mi níbẹ̀ ló máa mú mi jáde. Mo dẹ̀ ti explain, mo ti sọ tèmi lánàá. Èwo tí wọ́n á ní kí o wá máa lọ sórí péèjì àfọ̀ní Kúránì, kó máa lọ gbẹ, kó máa lọ sọ tí Ọlọ́run ẹ, kó máa lọ sọ ntójú rẹ ò tó. Kó máa lọ sọ ntójú rẹ ò tó. Ìwọ tó kọ́mẹ̀ntì yẹn, mo fà ẹ́ lé Ọlọ́run ọba lọ́wọ́ o. Mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ o. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Èmi ṣe tèmi fọlọ́run. Kì í dẹ́ sáfù oníkúránì nìkan ni wọ́n ni mò ń gbìyànjú bọ́ọ̀lù bá ṣe fún mi lágbára tó bá wà ní kápá mi láti ṣe. Ṣé mi ò ní ₦200,000 lọ́wọ́ ni láti fáfọ oníkùránì? Báwo ló ṣe mọ̀? Sórí pé lórí ibú ni ọ́. Báwo ló ṣe mọ̀ pé mo ní lọ́wọ́? Báwo ló ṣe mọ̀ pé mo ní lọ́wọ́? Ọlọ́run ọlọ́jọ́ ìní á ṣàánú gbogbo wa. Ẹ má jẹ́ ká fẹ̀mí ìkórìíra, ẹ̀mí hatred, ẹ̀mí dandan kọ́ ni kò fẹ́ràn mi. Mi ò dẹ̀ wá túláàsì kò fẹ́ràn mi, àmọ́ mọ̀ sọ ohun tí ò dá nípa mi ní tó bá mọ̀. Hello sir, salamu alaikum. Hello sir, ṣé ti débi iṣẹ́ sir? Torí mo wà lọ́fíìsì yín sir. Ẹ Aláàjì, ẹ káàárọ̀. Ok sir, ok sir, ok sir, yeah. Ẹ kí ló dé tẹ̀ ń bínú ògo? Kí ló dé tẹ̀ ń bínú? Kí ló dé tẹ̀ ń bínú? Wáyé tí ayé wáyé tí ẹ̀ ń bínú? Tó bá jásí pé njọ́tà fún oníkùránì náà tó wá sọ́dọ̀ mi, tèmi náà bá wá rí ṣe ń kọ́, tí n bá rí ṣe ń kọ́, èyí náà lẹ́ẹ̀bọ́ lẹ́ẹ̀mọ́ bú, lẹ́ẹ̀mọ́ fi àfà yẹn ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin náà lẹ́ẹ̀bọ́ síta lẹ́ẹ̀mọ́ fàfà yẹn ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́ni tí ó ṣe ó ṣe. Ẹ máa fẹ́ fojú olóore, ẹ máa fẹ́ fi gúngi, ẹ máa fẹ́ jẹ́ káwọn èèyàn. Mo wá rí kọ́mẹ̀ntì olórí ibú kan, olórí ibú kan tí ò ní ṣàǹfààní. Ó ní ẹ jẹ́ ká dáwó yẹn Johnson, ká dá padà fún Saheed Shittu, òun àti middleman ẹ̀. Ó ní ẹ jẹ́ ká dá owó yẹn padà ń sìn, ká dá owó yẹn padà. Olórí ibú ìwọ wèrè tí ń kọ́mẹ̀ntì pé ká dá owó yẹn padà ń sìn yẹn o. Ẹ lọ wo fọ́tò, ẹ lọ wo background ẹ, tẹ́ ẹ bá rí ibi tó ti ṣe, tó fi ṣe profile picture ẹ, ẹ rí i pé àwọn oníṣẹ́ tí yà ń jẹ ni. Tẹ́ bá wá sórí social media, fẹ́ wá bàtà àwọn èèyàn jẹ́ ni. Ẹ bàtà àwọn èèyàn jẹ́ tán. Wọ́n má jẹ́ kán tiẹ̀ ní tìkùtì o. Orí social media yìí wọ́n máa ń tìyàn ni o. Má jẹ́ kán tiẹ̀ o. A nígbà a máa bá a fa ni, a máa ṣe kíní kan ni. Má jẹ́ kán tiẹ̀, má jẹ́ kán tiẹ̀. Ìwọ ni kò use brain yẹn.
Apply wisdom sọ̀rọ̀ gbèsè ayé ẹ. Láti kẹ́ni kankan kó tiẹ̀ débi kankan. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ọlọ́run ṣe wá ní irinṣẹ́ ìdùnnú láti máa dùn àwọn èèyàn nínú. Idkhalu sururi fi qulubil ibad. Ṣe wá lẹ́ni tí ó máa kó ìdùnnú sínú ọkàn àwọn èèyàn, má ṣe wá lẹ́ni tí ó máa fi ìbànújẹ́ sínú ayé àwọn ẹ̀dá. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n gbàdúrà wa. Gbogbo ohun tí kálukú wa tá a bá ṣe, gbogbo ẹ̀ la máa account fún. Ìwọ tó comment, ó account fún. Ìwọ tó àmọ́ ẹ rí, àrí ẹ rí, àpàdé rí, nǹkan kò dà wá papọ̀ rí. Bọ́rọ̀ ẹ ṣe rí gángan nìyẹn. Nígbà tí èèyàn pè mí, tọ́lọ́run dẹ̀ lò mí láti bá bí àbùkátà tó wá lèmi fi play game ni. Ọlọ́run àforíjì ẹ̀, aṣáánú ẹ̀. Kọ́lọ́run lọ́jọ́ ìní kó gbàdúrà gbogbo wa, kó má fi wá sílẹ̀. Akọ́lá Jímọ̀ ìní, a ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé àti láàyè, ìdùnnú, ayọ̀, àlùbáríkà, Ọlọ́run àjò jẹ́ ti gbogbo wa. Ṣé Olúwa, all the way from America, ṣe dáadáa lẹ́wọ̀? Báwo la America láàárọ̀ yìí? Bọ́lájí Mágàjí, kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa o. Abdulwahab Ishaq Arikewusola, Ọlọ́run gbàdúrà wa. Kamal Akànní, aleykum salam. Khalifa Ismail, akọ́lá juma tèmi, akópalẹ̀mọ́ Ramadan, aṣọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé àti láàyè, kọ́lọ́n jọ bá wa láyé. Ká tó fi opportunity yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti bá wa dá sí ètò Ramadan wa. Bàbá wa, the Controller General of Custom, Controller General of Custom. Ẹ wo custom office náà, mo sáré wáyé náà ṣe rí custom office ni mo wà yìí, fence wọn rí, mo kàn park síbi náà ni. Bàbá wa, Controller General of Custom, olórí oko ogun custom pátápátá, Alhaji Bashiru Adéwálé Adéníyì, wọ́n fún wa ní ₦10 million fún preparation for Ramadan 2026. Kọlọ́mbà wa san wọ́n lẹ́san olóore. Àwọn ọmọ Lanre Shitu Motors, wọ́n fún wa ní ₦4.5 million. ₦1 million ní owó tó ní ká fáwọn èèyàn, 3.5 million ojú owó polówó bàbá wọn. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa. Bákan náà, Ọ̀ṣọ́ Àdínní gbogbo Plateau State, àwọn náà ti dá sí. Kọ́lọ́n gbàdúrà wa, kó yọ́nú sí wa. Eléyìí tó wà lọ́kàn tiwa, Toyib Ọlátúndé làwà, lèyí tó wà lẹ́mìí tiwa ń sìn nìyẹn. Báwa sáà ṣe máa ṣe Ramadan tó máa rọrùn, táwọn èèyàn máa rí jẹ, tó máa rí mu, tí gbogbo nǹkan máa rọrùn, tá a fẹ́ ní táwọn bá kiri nu. Àwọn òráyè owó gbẹ̀dì ẹ̀sìn tẹ́yìn ṣe o. Ẹwù ẹ kò bá àwọn bú mi, kò bá àwọn sọ pé problem ti kálukú nìyẹn. Nítorí kan kálukú ní kálukú máa rájàre. Gbogbo yín tẹ́ wá ń bí láàárọ̀ yìí, gbogbo yín lẹ́ pàdé àánú Ọlọ́run àtèmi náà o. Gbogbo yín lẹ́ pàdé àánú Ọlọ́run àtèmi náà o. Gbogbo yín lẹ́ pàdé Ọlọ́run àtèmi náà o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, wàlá hawla wàlá quwwata illa billah aláàrí ìlàsìn. Àfáwà Sheikh Abubakar Bawa Alfulani, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Kọ́lọ́n kó gbàdúrà gbogbo wa, kọ́lọ́n kó dúró tì wá, kó má fi wá sílẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.